To kaga kau a mu talakawa da sauranmu, in mun biye ma gwamnati, neman kuɗi take yi. Tsakanina ga Allah, ba wani abu ba, neman kuɗi kawai take yi, ba don Allah ake yi. In dai don Allah ake yi, to da wannan abu bai faru. Kuma mu a hilla.
ALF Yorùbá TV.
Èmi ń bọ̀ láti wá ṣàlàyé tí wọ́n ń sọ nínú fọ́nrán tá a fi wọlé fún ti àsìkò yìí. Àmọ́ ṣáájú kí n tó gbéròyìn mi dápá abẹ̀hùn, ẹja wo kókó tí ń bẹ nínú ròyìn fún tàkókò yìí. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ tàsìkò yìí? Ó dá ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ ògbólógbòó ajínigbé méjì ní ìpínlẹ̀ Taraba gẹ́gẹ́ bí akitiyan láti jẹ́ kí àlàáfíà wà nínú ìlú ọ̀hún. Bẹ́ẹ̀ bá pa 10 nínú wa lónìí, 30 yóò tún túyáyá túyáyá jáde síta láàrin wa o. Ọ̀rọ̀ tútù nìkan ló lè mú àdínkù bá àwọn agbésùmọ̀mí ilẹ̀ yìí. Olórí àwọn agbésùmọ̀mí báńdíìtì ló ṣe àlàyé eléyìí lásìkò ìpàdé àlàáfíà tó wáyé lánàá òde yìí. Àtọlọ́pàá àti fìjìláńtẹ́ làwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ìpínlẹ̀ Benue o, làwọn ọ̀dọ́ bá ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá síta fún ìfẹ̀hónúhàn. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, àwọn agbébọn ṣekú pa ènìyàn mẹ́ta, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ọmọdé kan léṣe. Àwọn agbébọn yìí náà tún gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Katsina, ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun lè yìí kò jẹ́ kán ní àṣeyọrí, wọ́n lé wọn wọgbó lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ẹ̀já mọ̀ wẹ̀kúnrẹ́rẹ́ níròyìn bí a ṣe ṣe bẹ́ẹ̀ mẹ́nuba kókó rẹ̀ báyìí. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ títèmi ń jẹ́ tí ó sì ní yí padà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, new subscribers, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Tẹ́ bá fẹ́ máa wòròyìn wa lájẹ́ òbalẹ̀, tẹ́ fẹ́ kó máa gbẹ̀yìn yín kọjá, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp látàrí nọ́mbà tẹ́ ń wò lójú mọ̀ọ́máwòrán yìí, á sì máa ṣe bẹ́ẹ̀ fi yín sínú ìkànnì náà. Ẹ já wo ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn báyìí. Mo níbo ní ká ti bẹ̀rẹ̀ ti tàsìkò yìí? Mo ní ká bẹ̀rẹ̀ lápá ilẹ̀ òkèèrè lọ́hùn-ún, níbi tí ọwọ́ ikọ̀ ọmọ ogun lè ti tẹ ògbólógbòó ajínigbé méjì ní ìpínlẹ̀ Taraba gẹ́gẹ́ bí akitiyan láti jẹ́ kí àlàáfíà kó wà nínú ìlú ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation White Stroke, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ya ibùba àwọn oníṣẹ́ láabi tó jẹ́ ajínigbé ìtàn bẹ ní agbègbè tó pè ní Gàráwù ní Rafintaba, ìjọba ìbílẹ̀ Karimu Lamido tí ń ṣe ìpínlẹ̀ Taraba, gẹ́gẹ́ bí akitiyan láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Taraba. Òun ló mú kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí kí wọ́n tọpinpin àwọn ènìyàn náà dáadáa wọ inú agbègbè tí wọ́n fi ṣe ibùba wọn, níbi tí ọwọ́ ti bá méjì lára àwọn ògbólógbòó ajínigbé ọ̀hún, èyí tó pé orúkọ ẹnì kínní ní Ibrahim Umaru àti Adamu Malamu Musa. Nígbà tí ọwọ́ bá àwọn méjèèjì, wọ́n máa ṣe àlàyé ọ̀rọ̀ wípé àwọn ti jingiri nínú ìwà ìjínigbé àti ìgbénigbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni, gẹ́gẹ́ bí àlàyé fún ẹni tó jẹ́ igbákejì alukoro fìdí ẹ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, eyín ọ̀gágun Umaru Muhammadu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ó sì sọ dúnmọ̀ wípé àwọn ènìyàn náà jẹ́wọ́ pé táwọn bá ti jí ènìyàn gbé ní ìpínlẹ̀ Taraba, àwọn máa ń gbé wọn lọ sínú bójìgúnjìgún kan tó bẹ ní ìpínlẹ̀ Plateau, táwọn yóò sì gba owó ìtúsílẹ̀ ṣáájú kí wọ́n tó lè tú àwọn ènìyàn náà sílẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún ṣe náà rẹ̀ pé ẹni tí wọn bá tètè rí kí wọ́n fi owó ìtúsílẹ̀ kalẹ̀, níṣẹ́ làwọn máa dẹ̀mí wọn légbodò. Gbogbo wọn báyìí náà ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, nígbà tó sì ní wọ́n kọjú sílé ẹjọ́ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ bá pa 10 nínú wa lónìí, mo fi ń dá yín lójú pé 30 ni yóò túyáyá túyáyá jáde síta. Ọ̀rọ̀ tútù nìkan la lè fi dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbésùmọ̀mí náà ṣe eléyìí ní àlàyé fún ìjọba orílẹ̀‐èdè yìí. Olórí agbésùmọ̀mí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kàchálà Umaru ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lánàá tí ń ṣe ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí, lásìkò tán ní ìpàdé àlàáfíà ní ìjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé gbogbo akitiyan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tán gbé nípa bá ṣe ń kó àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù jáde sí àwọn láti máa ṣekú pa wọn, ó ní gbogbo ẹ̀ orí asán lásán ó ní yóò máa já sí. Ó nítorí pé tán bá pa 10 láàrin àwọn agbésùmọ̀mí lẹ́ni, ó dá wọn lójú pé 20 àti 30 làwọn yóò tó fi ṣe bẹ́ẹ̀ dípò àwọn 10 tí wọ́n ti ṣe ikú pa wọn. Ó ní nǹkan kan ṣoṣo tó lè mú kí àlàáfíà kó jọba tí ó sì mú kí àdínkù kó wà fún àwọn Oníṣẹ́ láabi agbésùmọ̀mí yìí ó ní kí wọ́n bá wọn ṣe ìpàdé àlàáfíà irú ìtajọ́ ń ṣe yìí, ká sì jọ ní ìtàkùrọ̀sọ àtàdéhùn lórí bí a ṣe fẹ́ ṣe gbogbo nǹkan tí àlàáfíà tó péye yóò fi máa jọba láàrin àwa ènìyàn yìí àti àwọn olùgbé inú ìlú. Fídíò tí wọ́n ká kalẹ̀ lánàá òde yìí ó ní ó ń ṣe ní èdè Haúsá, èyí tá a ti ṣe bẹ́ẹ̀ fọ́ sí wẹ́wẹ́ ní èdè abínibí tí ń ṣe tilẹ̀ káàró òjìrè ilẹ̀ Yorùbá wa. Àmọ́ o kó lè má jẹ́rìí má jẹ́ mìíṣó, ẹ jẹ́ kọ́ lọ́wọ́ dán wa kó bá wa ṣe bẹ́ẹ̀ gédé ẹ̀ wọlé láàrin ọ̀hún.
To kaga kau a mu talakawa da sauranmu, in mun biye ma gwamnati neman kuɗi take, tsakanina ga Allah ba wani abu na neman kuɗi kawai take, ba don Allah ake. In dai don Allah ake, to da wannan abu bai faru. Kuma mu a mu na ƙauye babu ruwanmu da siyasa. In dai zama na tsakani ga Allah aka ce ayi, to ayi na tsakani ga Allah, babu ruwanmu da wannan siyasa, ba mu hana a yi ta ba. Wanda ya shiga ya je ya yi siyasa ce ta abin nan. Amma ba a cewa yanzu mu a Hilani ba mu da sauran daraja a rugage, kamar yadda shi hakimi ya faɗi, rugagen da ya ce ya sani sama da shekara 30. Tsakanin shi da Allah, yanzu cikin sama da 30 nan a je kaddara a samu ruga sama da 40, yanzu zai je ƙirga ruga 10 wurin? To adalci aka yi masu? Su ba 'yan ƙasa ba ne? Su ba 'yan ƙasa ba ne? Sannan duk da Hausawan da ke nan a koro su mana. Akwai inda ba 'yan ta'adda? Eh?
Ẹ káàbọ̀ padà, ìròyìn tí ń tẹ̀ síwájú lọ́wọ́ báyìí. Àtọlọ́pàá àti fìjìláńtẹ́ làwọn agbébọn náà tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ìpínlẹ̀ Benue o, làwọn ọ̀dọ́ bá bẹ́ síta láti ṣe ìfẹ̀hónúhàn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ní wọ́n wà ní Agu Center ní Katsina Ala ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra látàrí bí ikọ̀ àwọn agbébọn bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn ènìyàn náà lásìkò tí wọ́n wà ní pàtìró, gẹ́gẹ́ bí wọ́n ṣe ka oríṣiríṣi àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí wọ́n ní Operation Ayapunyo àti Operation Zenda tó fi mọ́ Operation Special Intervention Squad àti àwọn fìjìláńtì oríṣiríṣi náà ṣe pàtìró, níbi tí wọ́n ti ṣe náà lẹ́gbẹ̀ẹ́ pé ní ọjọ́ 19 inú oṣù tá à ń lò lọ́wọ́ yìí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ya bo àwọn ènìyàn náà lásìkò tó ń ṣe pàtìró náà káàkiri. Ọlọ́pàá àti fìjìláńtì tó ń ka àwọn ènìyàn náà tó jẹ́ márùn-ún náà ṣekú pa ní ìpínlẹ̀ Benue náà, nígbà tó sì ní márùn-ún àti àwọn èèyàn míì ni wọ́n tó ti di àwátì ní àsìkò tí a fi kó ìròyìn jọ lẹ́yìn tí wọ́n wu ìwà láabi ìtàn. Wọn kò ṣàìsí ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n tún ṣe bẹ́ẹ̀ dáná sun ọkọ̀ àwọn ọlọ́pàá tó fi ń ṣe pàtìró ọ̀hún. Èyí ló wá mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Benue kan túyàyà jáde síta láti ṣe ìfẹ̀hónúhàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé ìpànìyàn, ìjínigbé ó ti ń dojoojúmọ́ ní ìpínlẹ̀ Benue. Wọ́n wá tú jáde ní òpópónà Àbújá sí Makurdi ní ìpínlẹ̀ Benue àti agbègbè kan tí wọ́n pè ní Daudu ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí àwọn abilékọ àtàwọn ọ̀dọ́langba tó ti gbégi dínà láti má jẹ́ kí ọkọ̀ kó lọ àbí kó bọ̀. N kò láǹfààní láti ṣe àfihàn fídíò táwọn abilékọ ọ̀hún bí wọ́n ṣe pọ̀ ní ojú títì tí wọ́n sì ń ṣe ìfẹ̀hónúhàn látàrí òfin àti ìlànà tó dè wá lórí ìkànnì YouTube yìí ni àtọ̀rọ̀ gáfárà lé lórí.
This is the road from Abuja to Makurdi. Everywhere is blocked. Nobody's moving at Daudu. Look at the youth protesting, blocked the road with fire kits, burning tires on the road. Yes, you can see for yourself. Nobody's moving. Nobody is moving. Both people entering Makurdi and people leaving. The whole road is blocked. Yes.
Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, àwọn agbébọn ṣe ikú pa ènìyàn mẹ́ta, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ọmọdé kan lọ́sẹ̀. Abúlé tó pè ní Bakinbara ní agbègbè Babana, ìjọba ìbílẹ̀ Burúkú tí ń ṣe ìpínlẹ̀ Niger, ó ní ìṣẹ̀lẹ̀ láabi eléyìí náà ló tó ti ṣe bẹ́ẹ̀ tó ti wáyé lóòrọ̀ kùtùkùtù ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ni wọ́n sọ nímọ̀ wípé àwọn agbébọn náà wọ́n ya wọ agbègbè tá a ti mẹ́nu bà yìí, níbi tí wọ́n ti mú ènìyàn méjì kan, Ismaili Magaji ẹni ọdún 28 àti Joshua Magaji ẹni ọdún 25. Wọ́n de àwọn ènìyàn méjèèjì mọ́ igi níbi tí wọ́n sì ṣe ní àlàyé pé ibẹ̀ náà wà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dùn wọn lọ́rùn pa. Lẹ́yìn tí wọ́n hu ìwà ìtàn, wọn kò ṣàìṣe ikú pẹ́ẹ́n tó jẹ́ olórí inú abúlé ọ̀hún tó pe orúkọ tiẹ̀ náà ní Usman Sabi, ẹni ọdún 75. Lẹ́yìn tí wọ́n wu ìwà ilé ìtàn ni wọ́n tó ṣe bẹ́ẹ̀ yìnbọn fún ọmọdébìnrin kan ètò ìpérúkọ rẹ̀ ní Fatima Amadu ní ẹsẹ̀ òsì, níbi tí ó ti wà ní ilé ìwòsàn tiẹ̀ báyìí tó ń gba ìtọ́jú lọ́wọ́. Ikọ̀ oníròyìn Zagazola Makama ó fi sójú òpó ayélujára X rẹ̀ wípé ilé mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ènìyàn ọ̀hún náà tún dáná sun, bẹ́ẹ̀ náà tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà nínú ìlú náà ṣáájú kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ká tó dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ènìyàn náà ti na pápá bora o, tá sì ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro. Àwọn agbébọn yìí náà tún ṣe bẹ́ẹ̀ gbìyànjú irú ìgbésẹ̀ burúkú tó gbé ní ìpínlẹ̀ Niger àti Benue yìí ní ìpínlẹ̀ Katsina, ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ lé wọn wọgbó lọ tèfètèfè. Òpópónà Kankara sí Fudma àti Makara sí Dutsinma àti Dabawa ní abúlé tó pè ní Turare ó ní àwọn ènìyàn oníṣẹ́ lábẹ́ agbébọn ọ̀hún ni wọ́n ní wọ́n ti ṣe iṣẹ́ náà ti fẹ́ sọsẹ́ pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun lèyí ṣe tètè pa kìtìmọ́lẹ̀ lábẹ́ Operation Fansan Yamma, tí wọ́n sì tètè lọ yabo àwọn ènìyàn ọ̀hún. Wọ́n ní wọ́n jọ sínú ìbọn bolẹ̀ bo ara wọn, ṣùgbọ́n wọ ikọ̀ ọmọ ogun lèyí ó dùn àwọn ènìyàn náà lára dáadáa níbẹ̀ tó mú wọn kí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì na pápá bora ọ̀kadà bíi mẹ́fà ó ní wọ́n sì ní àlẹ́ pé wọ́n pàtì lè táwọn ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n gbà kalẹ̀ ní ọwọ́ wọn. Irú ìròyìn bẹ́ẹ̀ ó ní kò bá irú ìṣẹ̀lẹ̀ yìí kò bá tún ti mọ́dùn láti kà báyìí tí kì bá ṣe ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n tètè pa kìtìmọ́lẹ̀ dènà ìkọlù táwọn oníṣẹ́ láabi ọ̀hún èyí tí wọ́n tún fẹ́ ṣe sáwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Ìpínlẹ̀ Katsina lẹ́yìn tí wípé ó ti wà nínú ìlà ìlò àìsí ètò ààbò tó ń ti bí àwọn agbésùmọ̀mí bá ti ń ṣe ìpàdé àlàáfíà pé àwọn fẹ́ kí ogun omi, síbẹ̀síbẹ̀ níṣe ní ìpínlẹ̀ Katsina ní ìjọba ìbílẹ̀ bíi Kankara, Faskari ni wọn kò ní à ń fi ẹ̀dọ̀ lórí òróǹro látàrí ètò ààbò agbègbè náà èyí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti mẹ́ẹ̀ẹ́. Kẹ́lẹ́dùmarè kó bá wa bomi tútù sí gbogbo ibi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Yín máa ṣẹnu mi ní dédé síbi nígbà tí ò ní dùn kó pọ̀ ṣókí òní ọbẹ̀ ògì, àmọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ mú kókó ta mẹ́nu bà wá lẹ́ẹ̀kan sí i. Asọdúnmọ̀ wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà fi páńpẹ́ òfin gbé àwọn ajínigbé tán jẹ́ ògbólógbòó ní ìpínlẹ̀ Taraba, méjì náà wà látìmọ́lé wọn báyìí. Níṣe ni àwọn agbésùmọ̀mí ṣe ìpàdé àlàáfíà ní ìjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ Katsina, níbi táyì ti ṣe ní àlàyé pé bí ìjọba tán bá fẹ́ káwọn dínkù ìtùbínùbí òun lọ̀rọ̀ táwọn òjò máa sọ o. Àtọlọ́pàá àti fìjìláńtì la sọdúnmọ̀ wípé àwọn agbébọn náà ṣe ìkọlù sí tó sì ṣekú pa wọ́n ní ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger tá a ti mú wá wípé àwọn agbébọn ṣekú pa ènìyàn mẹ́ta níbi tá a ti dárúkọ èèyàn méjì nínú ìlú àti olórí ìlú kan. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí nálé àwọn agbébọn lálẹ́ dojúbolẹ̀ ní ìpínlẹ̀ Katsina lásìkò táwọn náà ń gbèrò láti lọ ṣe ìkọlù sáwọn ènìyàn. Títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí, èmi ní màá wá, ẹ̀yin náà ní sì máa bá akúpọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀. Ìsinmi aláyọ̀ l'Elédùmarè yóò máa fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tèmi jẹ́ o. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.